أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحابه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ti ṣe rí. Ọlọ́run Ọba kó kún ẹnì kọ̀ọ̀kan wa nínú gbogbo àdáwọ́lé wa àti nínú gbogbo nǹkan tí a bá ń ṣe. Kọ́lọ́run Ọba kó má ṣe wá ní ẹrú ara wa. Kí Ọlọ́run Ọba kó sì ṣe wá ní ẹrú tí yóò mọ Ọlọ́run, tí ó máa jẹ́ ẹrú fọ́lọ́run. Kọ́lọ́run Ọba kó wá ṣe wá ní ẹrú tí ó ní ayọ̀ ọkàn, tí ó ní ìgbàgbọ́ nínú wípé nínú kárí Ọlọ́run ni, nínú kó sì kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀ pátápátá náà kò sí kankan tó ṣẹ̀yìn Ọlọ́run. A fojú wo àyíká gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìlú wa nílùú Ògbómọ̀ṣọ́. A wá fi àfiwé rẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. A wá rí i pé ìṣẹ́ àti òṣì náà ní ń fa gbogbo rẹ̀, àti ìṣẹ́ àti òṣì kọ́lọ́run Ọba kó má ṣàì lè jìnnà sí ẹnì kọ̀ọ̀kan wa. Nǹkan kan ṣoṣo ló ti dáa jù tí Ọlọ́run bá ti ṣe fún ẹ̀dá. Gbogbo ẹni tọ́lọ́run bá ṣe fún, kó lọ rèé tún àdúrà tí bá ń ṣe kó lọ rèé mọ́ tún ṣe. Mo fẹ́ dà, mo fẹ́ dà, kó lọ yọ́ kúrò nínú ọ̀rọ̀ ara rẹ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa wà láwọn ẹni tó jẹ́ pé wọ́n máa wà nínú ẹrú tí wọ́n máa sọ pé Ọlọ́run, a dúpẹ́ fún ẹ pẹ̀lú gbogbo àyíkáyè tí a bá wà. Ohun tí ń jẹ́ ayọ̀ ọkàn ní jẹ́ bẹ́ẹ̀. Kọ́lọ́run Ọba kó má ṣàì ṣe ayọ̀ ọkàn fún ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run Ọba kó jẹ́ ká kájú ọ̀kánjúà wa. Àìkájú ọ̀kánjúà ní máa mú ní fi ṣe pé gbogbo ohun tí ó bá dà ló gbọ́dọ̀ dà. Èmi náà gbọ́dọ̀ níláárí, mo gbọ́dọ̀ dà báyìí, mo gbọ́dọ̀ dà báyìí. Tí kò ní kọ gbogbo ohun tí ó bá ti ẹ̀yìn rẹ̀ bọ́. Òun náà ti máa sọ pé ohun tí ó bá dà kó dà, òun ò ní kọ ohun tí ó bá gbà. Ẹ wo irú èyí tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, tí ó di tí àwọn èèyàn wá ń yí bíríkótó, tí wọ́n wá ń yí bíríkótó lójú ọ̀rọ̀ ẹyọ kan ní gbogbo àwọn tó yẹ ká máa bá wọn nínú àwọn ẹni rere. Ṣùgbọ́n kinní kan ni wọ́n kọ̀ láti pé kán lè fura. Òun ni wípé aṣọ tí ẹni tí wọ́n ń gbìjà, tọ́pọ̀lọpọ̀ wọ́n ń gbìjà, aṣọ tó lọ rèé gbé wọ̀, aṣọ ọ̀gá ni, tí máa ń mú gbogbo kọ́lọ̀ tó bá wù mọ́ ara. So kò lọ́rẹ̀ẹ́ o, bẹ́ẹ̀ ni ò sì lọ́tàá pẹ̀lú nǹkan tí ń ṣe. Ìwọ tó máa ń pera rẹ lọ́rẹ̀ẹ́ rẹ̀, ìwọ lójú ó padà tì níbi tí ó padà parí ọ̀rọ̀ rẹ sí. Ìwọ tó bá sì lérò pọ́tàá lọ bá jẹ́ sí i, ojú ó tún gbà ẹ́ tì nígbà tó bá padà gbọ́ ohun tí ń bá sọ nípa rẹ̀ pé à, ṣé pé lágbájá lè sọ nǹkan báyìí nípa mi, Olúwa rẹ̀ náà ó tún máa yanu. Ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo kìlọ̀ fọ́pọ̀lọpọ̀ wa nígbà tí ọ̀rọ̀ yìí fi bẹ̀rẹ̀ ní pẹ̀pẹ̀. Ọlọ́run, Ọlọ́run ṣamọ̀nà fún gbogbo wa. Àdámọ́bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kéèyàn dábàá bẹ́nu ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́ láti ẹnu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ká tó wá sọ pé mo wí bẹ́ẹ̀, ó tiẹ̀ wá ṣẹ bẹ́ẹ̀, pé kò fẹ́ẹ̀ sí ẹ̀ṣẹ̀ míì Tí ò fẹ́ tó yẹn náà ń bẹ nínú ẹ̀ṣẹ̀ tòótọ́. Àwa fi ń bẹ Ọlọ́run Ọba pé gbogbo ibi tá a bá gbé ti fi ṣẹ̀, níbi ká sọ pé tá a bá ṣọ́ra kínní lè rí báyìí, tí wọ́n rí bẹ́ẹ̀, Ọlọ́run Ọba kó ṣàforíjì fún wa. Tàbí táwọn á sọ pé ah, ó sì gbọ́dọ̀ rí báyìí náà ni, wọ́n sì tún wá rí bẹ́ẹ̀ náà, k'Ọlọ́run Ọba kó ṣàforíjì fún wa. Ọlọ́run Ọba kó fi ìjẹ́nìyàn tá a jẹ́nìyàn kó mọ wò ó mọ́ra lára, kó sì mọ̀ wọ́n wípé ká wí kó sì rí bẹ́ẹ̀ nígbà míì. Gbogbo báyìí ó ká sì sọ pé a sá fún tó, ìjẹ́nìyàn ò lè ṣe kó mọ́ gbé wa. Ara rẹ̀ náà l'Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló rò mọ́ wa lára. Òfin sọ Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Ọ̀rọ̀ inú Kùránì ni. Gbogbo wa sì mọ̀ pé nínú pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Àmọ́ a mọ̀ pé nínú Al-Kùránì náà, àwọn ohun màláíkà náà ń bẹ ńbẹ̀. Kul, ohun màláíkà Jibril ni. So bí irú èèyàn náà, tá a bá pàdé àwọn àlfáà, wọ́n bá wa tú dáadáa, wọ́n ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run Ọba fúnra ara rẹ̀ ò lè mọ̀ sọ pé Rabbana. So ibi tá a bá gbé ti bá a jẹ́ pé ànábì kan nu àbójíṣẹ́ kan ìní ọ̀rọ̀ rẹ̀ jáde, ohùn rẹ̀ ló jáde nínú Al-Qur'ani yẹn. So ìní tá a bá pàdé níbi tí Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Ọlọ́run Ọba kó má fi ìyẹ̀ṣẹ̀ tí a ò mọ̀ mọ̀ dáadáa kó má fi mú wa. Èyí tá a sì wá mọ̀ mọ̀ náà tá a wá ṣe náà, Ọlọ́run ò tí agbára rẹ̀ ò bá sí ńbẹ̀, a ò tó bẹ̀ láti ṣe. Tó ò bá ní kó rí bẹ́ẹ̀, ṣe lè wá sí wa lọ́kàn dípò pé àwa ṣe. Àwa ti wá ṣe náà nù, wá ṣàforíjì fún wa. Mo ní Yunusa ọmọ fẹnu kọ́ ni, àyàfi tó bá jẹ́ pé orí òdodo ló bá wà. Mo dẹ̀ sọ pé gbogbo àwọn tó bá fara kọ́ Yunusa, aṣọ yìí wọn yóò mọ̀ fàya ni, àbùkù ni wọ́n padà mọ̀ fi kàn. Ẹ wo bí ìlú Ògbómọ̀ṣọ́ ti ṣe rí báyìí. Ká lù lẹ́nà fúnra wa, ká pé ẹ̀nà la fẹ́ lù fúnra wa fáwọn tó wà lóde, torí pé wọ́n lè mọ̀ mọ́ àwọn ẹni tá à ń wí yìí. Kódà wọn bá tiẹ̀ gbórúkọ wọn nígbà tí wọ́n bá wa gbé. Àwọn kan bẹ tó jẹ́ pé alágbára ni wọ́n níjọ́ kan lọ́hùn. Gbogbo ẹ̀ tó bá ti ń sọ̀rọ̀ báyìí táwọn èèyàn mọ̀ wárìrì fún wọn. Lọ́jọ́ ti tòní, wọ́n ti dẹni yẹpẹrẹ nínú pé wọ́n ń wá agbára àbí wọ́n ń wá ipò. Àmọ́ wọ́n fara kọ́ Yunusa, wọ́n yẹ̀yẹ́. Àwọn olóṣèlú ìlú Ògbómọ̀ṣọ́, wọn ò mọ̀ kankan, wọ́n lọ fara kọ́ Yunusa, wọ́n padà yẹ̀yẹ́. Àwọn tí wọ́n ṣe ti Yunusa, ẹ jẹ́ ká fà kalẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù mọ́sálásí ọjà agbó, wọn bá wa kérò jọ. Nígbà tá a bá ṣe tán, tá a bá fẹ́ mọ kérò, àwọn eléyìí náà wọ́n ṣe déédéé ara wa. Wọ́n fara kọ́ Yunusa ni, wọ́n ti yẹ̀yẹ́, wọ́n ti yẹ̀yẹ́. Àbùkù tí Yunusa ń kó bá wọn láwọn olóṣèlú nǹkan fúnra ara wọn kún kékeré. Àbúrò wa kan bẹ tó bá jẹ́ pé bí ayé ṣe gba tiẹ̀ ni ní bá ń bá lọ, tí ó bá fi tọ̀rọ̀ sí tòṣèlú, tí ó bá lọ rí kí bọ́ìsì, tí ó sì lọ rí fara kọ́ Yunusa, bóyá kò bá tún mọ jẹ́ lọ dìsín bí ó bá ṣe padà wá kúrò. Ṣùgbọ́n èyí tó wà lẹ́nu rẹ̀ kì í tí ì jẹ́ tán. Àwọn Yunusa lọ rí propagate ọ̀rọ̀ ẹ̀sìn, wọn lọ rí kìbọ̀ òṣèlú fún wọn. Àwọn ti ṣe tán, gbogbo local government tó wà l'Ógbómọ̀ṣọ́ pátápátá ìlànà fẹ́ lọ rí plant àwọn mùsùlùmí sí. Gbogbo ẹni tí ó bá ti ṣe tàwọn òní ọ̀sọ̀nù ní ó ṣe gbá ní ó ṣàwo. Òun náà ṣe nígbà náà, ìwọ ló padà já sí. Òun nìkan ni mùsùlùmí nígbà náà, kó sì wáá fi tiẹ̀ mọ́ tiẹ̀, kó mọ tún lé ṣe. Tó bá ń tún lé ṣe, káwọn èèyàn kan sì mọ̀ pé tọ̀, local government chairman wa yìí o, tiwa ni.
Ipò tó yẹ pé àti mùsùlùmí àti Christian àti oníṣẹ̀ṣe, àwọn náà dìbò fún tó fi di chairman. Wọ́n dé, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tí ì ṣe tiẹ̀. Òun náà dìde, ó gbé nígbè wípé bàbá imam, bàbá imam. Nígbà tí ó tàn wọ́n wọlé, ó ní ká má pè òun ní bàbá imam, bọ̀bọ́ imam ní ká má pè òun nígbà náà. Ó ṣe rí bí àwàdà, ó fìdí múlẹ̀ tán, ó lóun lẹ́nìkankan bá ṣe. Àwọn tán gbé wọ̀lú gan, ó sọ wọ́n dẹrú kalẹ̀, ó ní ká má pè òun ní bàbá imam. Òmíì ní ìsìn nínú ìlú Ògbómọ̀ṣọ́, tí bàbá rẹ̀ bá pè é, yóò ronú sí kó tó dá bàbá ẹ̀ lóhùn. Ṣùgbọ́n tí Yunusa bá pè é, ó lè dá lóhùn nígbà 10. Ìpè ẹyọ kan ni, ṣùgbọ́n yóò dáhùn ní ẹ̀ẹ̀mẹwàá lórí pé kíni, lórí agbára, lórí eré tí wọ́n sá. Kò jẹ́ lásán. Tó bá wọ àwọn fídíò tí mo ṣe sẹ́yìn, èyí tí mo ṣe kàn yìí tó dúró, eléyìí tí mo post, ẹ rí nígbà tí Yunusa fi dé tí Síkírù fi mú kálẹ̀ káàkiri. Ẹ lọ rèé tó fídíò yẹn wò fún àwọn ẹni tó bá lójú inú. Ẹ rí i pé láàrin ibi tó gbé ti dúró, tó gbé ti ń torí ẹ̀ tó gbé ti ń ṣàdúrà fún, nínú ìpankeke lọ́wọ́ àyà rẹ̀ wà lókè. N tóun ṣe lọ́yìí, mission tóun wà nínú rẹ̀ yìí, ṣé kìí ṣe mission tí ó rọrùn lẹ́sẹ̀? Ó kó àyà sókè, ó ti kóòlù tipẹ́ bóun ti fẹ́ máa lò ṣé báwọn kan náà gbó láyà. Àwọn tó gbó láyà yẹn ní ìsìn, kíní ẹ̀ náà ti ju agbára wọn lọ. Ó fi di pé ó sì lọ rí di tí àwọn tó wà lẹ́yìn odi tó fi ń gbà. Nígbà tá à ń fi wí lọ́ba ní kàtìlì kò tí lè rojọ́ pọ̀ jù, ní ń pariwo pọ̀ jù, irọ́ ní pa kíní kankankan. Ṣé irọ́ náà ni ìyá Kẹsẹ́ẹ̀tì náà ń pa ní ìsìn? Àti ó gba góòlù, dọwọ́ bò ó, dọwọ́ bò ó, dọwọ́ bò ó, dọwọ́ bò ó, àfìgbà tẹ́ tọ́wọ́ bọ̀ níkùn tó dé pọ̀ sọ tiẹ̀ náà jáde. Kò sẹ́ni tó fara nu Yunusa títí ò ní bá a. Olóyèdè fara nu Yunusa nígbà wọn fi lọ rí pé mítìn tó ní ká mọ̀ bọ̀ wá ní Ìlọrin. Ẹni tí ò ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀. National news, national news. Ibẹ̀ náà ti ń yẹ̀yẹ́ Professor Olóyèdè ní Senate, tá fàṣírí ara wọn bò tómi ojú tómi ojú. Tó bá sì wò ó nígbà tán ti lọ rí fara nu àbòsí ṣíṣe, ó jẹ́ kábùkù ó bẹ̀rẹ̀ sí kàn wọ́n. Shehu Sugar kán wo ara, kán wo orú iyì tí wọ́n ní, kì í sọ̀rọ̀ àwàdà, kí wọ́n wò, kán rìvásì ara wọn sẹ́yìn, kán tó mọ pọn Yunusa, kán wo bọ́n ṣe rí láàrin àwọn àwùjọ, even ní Abẹ́òkúta, Ogun State as a whole, àti ní Rọ́bítà, bóun náà ṣe wà lọ́jọ́ ti tòní yìí. Agídí àfagídí ṣe ló kù. Tá bá fẹ́ ṣèṣe mọ́tòmọ́tò ní ìsìn, àwọn tí wọ́n sọ wọn pé ẹ̀ tó nǹkan kan lọ́pọ̀ nínú àwọn èèyàn ní ìsìn, kì í sì ṣe nǹkan míì ló bí bẹ́ẹ̀, fífara nu Yunusa ló bí. Honourable Yẹpẹ, Barrister Abdulhakeem Yẹpẹ, ẹ wo báyé ṣe ń wárìrì fún ẹ, bọ́n ṣe ń ṣe tiẹ̀. Ẹ wo bí ọ̀rọ̀ Yunusa ti wá mú àṣírí rẹ̀ bó ṣe tú jáde wípé àwọn ọmọ tó lóun tún ń kọ́ lẹ́kọ̀ọ́, àwọn kan ló fi lọ́ọ́ rí kọ́ lọ́rùn, táwọn eléyìí ń dá 10 10,000 naira fún lóṣooṣù, àwọn ní 50,000 ń bẹ. Wọ́n wàá jáde sórí kámẹ́rà, wọ́n wàá mọ sunkún fáyé, omi ọmọ bọ́ lójú wọn. Ẹ wàá mọ kà wọ́n kọ́ àwọn èèyàn rí pé wọ́n ń ṣàánú àwọn ọmọ aláìní. Àsáwọn ọmọ aláìní gangan náà fi ń bọ́, náà fi ń ṣègbésí ayé ara wọn, náà fi ń ṣe gun mọ́tò, ìlànà àwọn ìyàwó wọn fi ń dán lóde, táwọn èèyàn mọ tẹ̀ ìyàwó àáfàá wa rèé o, táàfàá náà tí gbogbo tẹ́ mọ wárìrì fún wọn.
Ibo ló padà já sí? Ẹgbọ́n nǹkan tí Ìyá Kẹsẹ́ẹ̀tì wí. Ìyá Kẹsẹ́ẹ̀tì náà ń bẹnu àwọn tó ń da 10,000 naira fáwọn ọmọ tí wọn ò mẹ́ni tó bí wọn, tó kó wọn sábẹ́, tó lòun ṣe ìtọ́jú fún wọn. Wọ́n lọ rí fi gba owó. Àáfàá kan lòun náà tó kó àwọn ẹlẹ́hàá gbogbo tó gbogbo wọn tó da gbogbo ẹ̀ borí àtàwọn ọmọ, tó kó wọn lọ sí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ yẹn, tó lọ ya fọ́tò tán ti gbé sí social media. Ẹ lọ rí kọ date nílẹ̀ láàrin ìsìngbà tó bá fi dọdún tí ń bọ̀ ní ìsẹ́ ẹ̀ bá jíìpù nídìí ẹ̀, yóò parí ilé, wọn ò bá ara lẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, yóò tún kọ́ mọ́sálásí. Torí ní ìsó ti rí ibi tó ti fi hàn ní ìsè pé ibi tóun fi kọ́ ibi mọ́sálásí tóun tó ń kọ́ àwọn ọmọ ń kéwú ní kò gbà wọ́n mọ́, wọ́n fún ọ ní Saudi Arabia. Nǹkan fi Ògbómọ̀ṣọ́ tán fi ń ṣe nìyẹn. A kìlọ̀ fáwọn ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n ń gbé kálẹ̀ káàkiri ọ̀hún náà, ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé láti ìgbà tó ti dé, gẹ́gẹ́ bí nǹkan tóun náà sọ níjọ́sí, tó ní lẹ́nu ìgbà tóun dé, òun ti ná ₦70 million sí mọ́sálásí. Ọmọ Ògbómọ̀ṣọ́ wo ló ti ra ilẹ̀ nínú yín dípò pé wọ́n fi pọ́n ti ná adúrú nǹkan tó ń ná? Ṣérọ́ ló pa? Àwọn tí wọ́n ń pera wọn ní nǹkan tí wọ́n ń pọ́n kálẹ̀ káàkiri, ṣé wọ́n rí nǹkan tí Yunusa ṣe? Ṣé wọ́n rí ṣe lẹ́yìn aburú tí wọ́n rí ṣe? Wọn ò mọ iye ọdún tó fi ń kọ́ àwọn ọmọ tó mìínú wọn fi ń kọ́ mọ́sálásí bọ̀. Wọ́n mọ̀ fi mọ́sálásí wọn kọ́ àwọn ará òde kó tó di pé wọ́n rí mọ́sálásí yìí parí. Ẹ lọ rí wo nǹkan tó ń gbìn kalẹ̀ nínú àwọn tó ń pọn Yunusa kalẹ̀ káàkiri yìí, tó yẹ pé wọ́n ṣiṣẹ́ ìjọba, tó yẹ pé ọ̀gá ni wọ́n nínú iṣẹ́ ìjọba. Nígbà wọ́n retire, àwọn òrí yẹn kan tí ń dúró tì wọ́n lẹ́yìn wípé ń sọ ẹ̀mí wọn pé kí nǹkan kan mọ̀ mú wọn. Iṣẹ́ ìjọba wọn sì ṣe ní ààyè tó lágbára. Òun wá ń kọ́ o. Ẹ wá dúró ọlọ́pàá tó ń kó fún tí ń tẹ̀lé kálẹ̀ káàkiri. Wọ́n tún wọnú bọ́ọ̀sì báyìí, wọ́n tún ẹsẹ̀ tó wá sí kọ́tìnì, wọ́n fi kọ́tìnì wọ́n fi bojú kọ́mọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ nínú kínní, nínú bọ́ọ̀sì. Ṣé ìjẹ́ ni Ọlọ́run nìyẹn? Kamaludin kọ́lọ́n kọ́ fọ̀run kẹ́, ó fara kọ́ Yunusa. Ìgbà tó fara kọ́ Yunusa, àṣírí wọn tú láàrin wọn pẹ̀lú tọ́jọ́ ń ṣe pẹ̀lú Saheed Shittu. Irú ìbànújẹ́ wo ló lè tó báyẹn kí bàbá kọ́yẹ́pọ̀ ní kírun sọmọ rẹ̀ lára? Lójú rẹ̀ báyìí lọmọ rẹ̀ fi jáde láyé, òun ló kírun sọmọ rẹ̀ lára tó fi sin. Kò pẹ́ sígbà náà, òun náà tún kú. Nínú èpè tí Saheed Shittu ti ń ṣẹ́ nìyẹn pé tóun bá rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí, tí ń wí fún òun, kò mọ̀ pé ọmọ jà ni. Kò síbi tó lè jáde lópin ìgbà tó bá jẹ́ pé lórí irọ́ ló ti ṣe, yóò padà jà wá bá ẹ. Gbogbo ètí Yunusa ń ṣe l'Ógbómọ̀ṣọ́ tí ń gbé kábò ń gbẹ́bọ kálẹ̀ káàkiri, kò ní kẹ́ ò ní bá níbẹ̀. Èmi lẹ́ni ìwà kan tó sọ fún mi pé nígbà wọn fi kọ́kọ́ pé Yunusa tó fi wá gbé wá bá òun, táwọn sọ pé ọ̀rọ̀ rẹ̀ gba kún ọ̀gbẹ́ bọ, ó ní sọ wọn láwọn ẹni tí wọ́n bò ń gbẹ́ bọ ọ̀dọ̀ onítọ̀hún ni mo ti gba orúkọ ìyá ẹ̀. Àwọn tó ń gbẹ́bọ tó yẹ pé wọ́n ń gba 40,000 ń bẹ, àwọn tó ń gba 80,000 wọ́n ń bẹ, tó ń gba gbẹ́bọ lé ìlú lórí káwọn aráàlú kan mọ̀rọ̀ ọ̀rọ̀ sọ, kan mọ̀rọ̀ wọ́ gbé. Nínú àwọn tó ń sáré pé a fẹ́ gbára wálẹ̀ lọ́wọ́ Yunusa ní ìsìn, àwọn tó ti lọ rèé bá bú èèpẹ̀ orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́ títí bá fi ṣiṣẹ́ ń bẹ́nu wọn, ìpè kọ́wọ́ ara àwọn Ológbòmọ̀ṣọ́ kọ́ mọ́ bá a ká. Èmi jókòó pẹ̀lú àáfàá kan tó yẹ pé mi rẹ̀ jọ jókòó báyìí, tó yẹ pé níṣẹ́jú mi tó fi ń pe àwọn àgbàlagbà àáfàá kan láti Ìlọrin tí wọ́n gba contract Yunusa, wallahi azim sọ́bi láìlẹ́sí láìláìlá. Mo jókòó pẹ̀lú wọn báyìí, tá a fi jọ jókòó, tá a fi jọ sọ̀rọ̀ yẹn, tán gba contract lé wa lórí láti Ìlọrin, tó yẹ pé l'Ógbómọ̀ṣọ́ náà wọ́n ti ń pe ẹni títí ń ṣiṣẹ́ lé Ògbómọ̀ṣọ́ lórí. Wọ́n wá ní tókù táwọn fẹ́ gbà ní ìsìn nípa àwọn wà áké àáké àwọn mọ́là tán máa fi gégi, tán máa fi lagi ńlọ́kù tán fẹ́ lò láti fi bá Yunusa ṣiṣẹ́. Ẹ pé Yunusa kẹ ẹ bí léèrè tí ń pe gbogbo àwọn àáfàá lẹ́lẹ́bọ. Ẹ pé kó fi ìgbésí ayé ara rẹ̀ Mẹ́kà tó lọ tó ẹsẹ̀ dé yìí, kó fi Kàábà kó fi búra. Jọ́ 7 ni kó fi lò wípé kìí ṣe pé kóun ó kú, àmọ́ láàrin jọ́ 7 òun kọ́ lọ́wọ́ yà òun wèrè tó bá dàbí irọ́ tí Yunusa ọba gbẹ́bọ l'Ógbómọ̀ṣọ́. Ẹ bí léèrè àwọn àgbààgbà fáàtẹ́rì tí mo mú sẹ́gbẹ́gbẹ́ rẹ̀ tán déra wà ní rìgìdì gbígbà tí wọ́n bá ru ẹrù sórí wọn. Ẹ bí wọ́n léèrè pé ṣé wọn ò bá gbẹ́bọ.
Kí ni wọn ò ṣe lórí tèmi? Ẹ bi wọ́n léèrè, àwọn àáfàá yẹn, pé ẹ bi wọ́n léèrè pé ṣé wọn ò dáná lé mi lórí fọ́dún kan pé náà yẹn ò gbọ́dọ̀ kú tí wọ́n ṣe lé mi lórí? Ẹ pé kán bi wọ́n. Àwọn ń gbà yín, àwọn ń gbára wa lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Wá jẹ́ pólúwa rẹ̀ lẹ́fẹ́ mú léèyàn burúkú. Wọ́n ti jẹ yín máyé, wọ́n ti gún yín mọ́ṣẹ́, wọn ò jẹ́ kẹ́ ẹ rí nǹkan kan sọ. Ẹ̀yin tẹ́ ń kígbe bàbá bàbá ìmọ̀, bàbá ìmọ̀, tẹ́ ń larí mọ́lẹ̀ ọmọ ọlọ́mọ, ẹ wo ohun tó gbé kalẹ̀ tí wọ́n tó ń kọ́ ló kọ́ mọ́sálásí àti ilé kéwú. Ìran bàbá tí yín mélòó ló ti gbérù rẹ̀ kalẹ̀? Mọ́sálásí àdúgbò yín àbí ìdílé yín wo lẹ rí gbé dìde? Ṣé kò tó kẹ́ ẹ jókòó kẹ́ ẹ ronú wò dáadáa? Ọmọkùnrin kan bẹ tí ń ta oògùn l'Ógbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn. Ọlọ́rẹ̀ kí fún birthday ni pé àti ẹ̀ní ká wá kí yín ni, àti sọ pé àti ìmọ̀ pé bá ṣe fẹ́ pé ká wá kí yín pé ẹ ṣe birthday lání ká wá kí yín ṣọ́ọ̀bù. Ó jáde ṣọ́ọ̀bù tó bá jọ́ kejì báyìí làwọn NDLEA náà wá gbé. Òun náà máa dúró owó tó ń ná kó lè pọ̀ bọ̀. Àní kò sẹ́ni tó fara nù títí ò ní bá a. Àwọn táwọn wí yìí tí wọ́n ń bá wọn, àmọ́ wọ́n ń sọ pé torí pé àwọn ti ṣe táwọn ṣe kó mọ́ dàbẹ́ ni pé yóò mọ̀ jẹ́ bí ojú tì fáwọn pé àwọn ṣẹ́rí padà. Ẹ̀yin tó wá kú náà sórí ìgbà tẹ́yìn náà bá wá kú sí díẹ̀. Yunusa sara wa l'Ógbómọ̀ṣọ́ o, kò sì sírú agbára yóò tẹ́ bá lè rìn o. Ó yẹ kí gbogbo yín kẹ́ lọ rí béèrè wò níjọ́ tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ yìí, mí nìkan ni o. Nígbà náà rí mi bí wèrè, bí aláìmọ̀ tí ń sọ. Ẹ mọ́ dá lóhùn, elébi ni, kò ní tí ń jẹ, abẹ́ bíríìjì ní sùn lẹ́kọ̀ọ́, kò sí nǹkan tẹ́lómi inú yín ò padà sọ. Olórí burúkú kan nínú yín gbà tí ọ̀tí ẹ̀ mọ́ sọ, oníyàláyà òun jalè ní Sẹ̀lẹ̀ bus stop, wọ́n sọ táyà sí lọ́rùn, àwọn làwọn gbà á lẹ̀ ńjọ́ náà. Iyún èmi lórúkọ ọ̀bàjẹ́ torí pé à ń tú àṣírí yín. Ẹ wá ní kán mọ́ fi léwu, kán mọ́ fi ṣèbàjẹ́ fún mi lọ́jọ́ tí tòní ń kọ́. Sójú yín wá rí, sójú yín wá já bí ọ̀já, torí àpò ráìsì kan tó sọ sínú ìdílé yín, agolo méjì méjì tẹ́ ẹ gbà, ọmọ níye àwọn èèyàn tẹ́ mọ̀ fi gbéra yín ṣépè lórí ẹ. Ó fún mi, kò fún mi, tẹ́ ẹ bá kálẹ̀ káàkiri, níbo ló já sí? Bí àwọn ọmọ yín ò bí yín, àrọ́mọdọ́mọ yín ò mọ gbé yín ṣépè pé gbogbo ń tó yẹ kó jẹ́ ń táwọn ó jẹ, táwọn ó dà láyé, àwọn ìran baba ńlá baba àwọn ibi tán bá dé nìyí. Ẹ ó jẹ, ẹ ó jẹ, mo yó ìyà lọ́wọ́ àwọn màláíkà Ọlọ́run ọba nígbà táwọn ọmọ yẹn bá ṣe tán, tó máa ń fi èpè ránṣẹ́ sí sínú sàárè. Ẹ ó jẹ, òní bọ́ níbẹ̀. Kò sẹ́ni tí Yunusa fara nù tí ò ní fara kó. Àwa Alhaji Ibrahim àwa tí Ọ̀fà, ó dá sí o, kò dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ò mọ̀. Ṣùgbọ́n níjọ́ tí bàbá yẹn ti gbé mọ́tò fún Yunusa, tí Yunusa ti gbé mọ́tò wo Ògbómọ̀ṣọ́, tó ti ṣe, tó ti lo sàárìn, tó ti ṣèṣe ọba nílùú, ha, mo lọ́mọkùnrin yóò kó bá ẹni tó gbé mọ́tò fún. Èmi ò tí ẹ̀ tí mọ̀ pé láti ta wọ́n ti gbé mọ́tò fún ilé, mo rò pé wọ́n ti gbé mọ́tò fún iná kọjá jáde ní ìsìn. Ẹ gbọ́ nǹkan tí ọ̀kan lọ́mọ wí. Ọ̀kan lọ́mọ ní problem ta ní l'Ógbómọ̀ṣọ́ látọ̀dọ̀ alájà wa ni. Ẹ gbọ́ nǹkan tí Akéwùgbà Góòlù wí pé problem ta ní l'Ógbómọ̀ṣọ́ látọ̀dọ̀ àwa ni. Ẹ gbọ́ nǹkan tí ìyá Kẹsẹ̀tì, ẹ gbọ́ nǹkan tí wọ́n wí pé problem ta ní látọ̀dọ̀ àwa ni. Kí ló dé láti Ọ̀fà sÓgbómọ̀ṣọ́? Kí ló dé? Kí lẹ fẹ́ fògbómọ̀ṣọ́ rọ? Kí lẹ fẹ́ dà? Kí ni dàda yín fẹ́ dà? Ẹ wá ọlá Ọlọ́run sọlá fún yín, ẹ fún owó Ọlọ́run fún yín, kò tó tẹ́ yín lọ́rùn. Ẹ wá ń sọ pé ibi tí ibi ìbàjẹ́ ló wù yín tẹ́yìn fẹ́ máa náwó yín sí, ibi káwọn èèyàn máa sunkún láti máa bà àwọn èèyàn nínú jẹ́. Lẹ́yìn wò pé bẹ́ẹ̀ lókùn tó jẹ́ pé lẹ́gbẹ́ tí lè mọ́ sáyé. Ẹ bẹ̀rù àtúbọ̀tán, bó tilẹ̀ jẹ́ pé ẹ ò ní bẹ̀rù rẹ̀ ni, torí tó bá pẹ́ bá ní bẹ̀rù àtúbọ̀tán, èyí tẹ̀ ń ṣe kálẹ̀ káàkiri yìí, ẹ ò ní í ṣe é. Báyọ̀ ọba tiẹ̀ mọ́ gbúrú yín, wọ́n mọ́ gbúrú yín sí dáadáa ni. Àtúbọ̀tán aburú tọ́lọ̀ wá ní kọ́ bá yín ní ìsìn sí ẹ̀ ò rí ní ìsìn ni. Ẹ wá wo ra yín lórí YouTube kálẹ̀ káàkiri. Social media ti gbé yín kán, ó ti gbé yín káàkiri. Social media ti gbé yín káàkiri tí ẹ ò lè gbọ́. Mo bá kíní kan kà pàdé lórí social media láàárọ̀ yìí. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi, kọ́lọ́ọ̀bá kọ́ bá mi ṣe dáadáa fún un, Ó send ẹ̀ sí mi lórí WhatsApp ló bí tí mo fi ní kí n sáré rush kíní kí n rọra ṣe níwọ̀nba kẹ́ gbọ́. Ó pe kíní yẹn, òyìnbó ló fi kọ́. Ó ní, "Power stroke position are loans, not possession. Use it to plant people, not to displace people." Ẹ gbọ́ nǹkan tó wí. Ó ní sẹ́rí ipò àti agbára, ó ní bíi àjọ ni, bí ìgbà tí èèyàn bá lọ rí yáwó èlé, yes, loan, bí ìgbà tí èèyàn lọ rí yá nǹkan ni. Ó ní kìí ṣe dandan, kò jẹ́ tọ̀ rẹ tó bá bára rẹ nínú agbára àbí tó bá bára rẹ níbi ipò, kìí ṣẹ̀tọ́ fún wọn pé dandan dan ń ó wọ Ọlọ́run ló gbé ọ síbẹ̀. Ó wá ní lò ó láti fi ṣe dáadáa fọ́mọlàkejì rẹ, mọ́ ṣe mọ́ lò ó láti fi báyé jẹ́. Gbogbo ẹni tó bá ní pé òun bá ní agbára nínú òṣèlú, nínú ìlú, ó ní agbára àti lè sọ, ó ní agbára pé kán lè bá a gbọ́, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ó ní mọ́ dàbí egúngún kalẹ̀. Ó ní bò léegun ti ṣe é ṣe, ó léegun ayé máa wù wọ́n kán máa wò ó pẹ̀lú oríṣiríṣi aṣọ ìkísà ló sì wà lára rẹ̀. Ayé ò rí lékísà, gbogbo kọ́lọ̀ oríṣiríṣi, gbogbo ń tán pè lékísà ayé yìí ló ti wà lára egungun. Kí làwọn èèyàn ń pé wò lára egungun? Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rẹ pẹ̀lú ìwọ tó bá wà nípò, kí ni wọ́n ń pé wò lára rẹ? Tán bá yọ kíní ẹ̀ kúrò lórí rẹ tán pa báyìí, wọ́n sọ pé àṣẹ ọ̀ṣẹ̀ tóbi tó bá àṣẹ ọ̀ṣẹ̀ jù báyìí lọ, láti bọ́ ẹ kalẹ̀ ní hòhò lọ́dọ̀ Ọlọ́run Ọba. Tó bá ṣe agbára lò, kò tó nǹkan, kò jámọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àrọ́mọdọ́mọ báyìí, Ọlọ́run ó sì bá yín kanlẹ̀ lẹ́ẹ̀kan náà, kì í ṣe tèpè. Ọlọ́run Ọba ló sọ pé tẹ́ ẹ bá ṣe dáadáa, ó ṣe dáadáa fún yín o, látòrí ìpele kíní dé kejì, kẹta, ìkẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní tẹ́ bá sì ṣàbùrú, bẹ́ẹ̀ náà lòun sì ṣe pín fún yín láti ìpele yìí, ìpele yìí, ìpele yìí. Níparí ọ̀rọ̀ mi, mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀ wípé agbára tẹ̀ ń dù kò lè bá yín débì kan lópin ìgbà tó bá ti jẹ́ pé agbára tó wà lọ́wọ́ yín àti ipò tẹ́ ní àyálò ni. Ẹni tó ní nǹkan rẹ̀ yóò gba nǹkan rẹ̀ nígbà tó bá ti ṣetán láti pé kó fẹ́ gbà á. Ọ̀rọ̀ gbogbo wa ó dàbí ẹni tó kọ́lé, ẹni tó lọ rí rẹ́ǹtì ilé ni, tọ́lọ́run wá sọmọ fún un, tó wá pa àwọn onílù àtàwọn àwọn eléré, tó pa títì rẹ̀. Ó wá ní kí ló ń ṣe? Ó lóun ń ṣèkómọ ni. Kí wàá lórúkọ ọmọ rẹ̀? Ó ní Kọ́láwọlé. Ẹ dákun, ẹ bá rẹ́rìn níwọ̀nba, torí pé kí ni, tó bá ṣèkómọ tán, tó bá dijọ́ kejì tí onílé bá ṣetán láti fẹ́ lólé rẹ̀, òun tó Kọ́láwọlé náà ni ó kọ́ là ń jáde. Bọ́rọ̀ wa ṣe rí wájú Ọlọ́run Ọba nìyẹn. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká mọ́ gbà. Àmọ́ tèmi mọ̀ ní pé Ọlọ́run Ọba yóò gbé ọba wa jẹ́rí gbogbo ète yòówù tẹ́ bá lẹ́ẹ̀ bá ń gbé jáde. Mo sọ kínní kan, tọ́lọ́mọba ilé jẹ́ kọ́ yẹ pé kí YouTube kan lè bá mi allow fídíò tí mo fẹ́ send lẹ́yìn kínní yìí. Ẹ ó rí fídíò yìí, ó dúdú nítòótọ́ bọ̀, mo fẹ́ kẹ́ ẹ lọ rí, kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi wò ó, kẹ́ ẹ wo ẹ̀san tó wà ń bẹ̀. Bí oore ṣe lẹ́san, bẹ́ẹ̀ náà ni ìkà náà ló lẹ́san. Kò sí nǹkan kan tẹ́dá ṣe láyé yìí ṣé ò ní gba àbọ̀ rẹ̀. But kíní kan tó fẹ́ kẹ́ ká lọ rí mọ̀ ni pé ẹ fẹ́ o, ẹ kọ̀ o, gbogbo nǹkan pátápátá ni ó padà sí ìpìlẹ̀ rẹ̀. Nídìí èyí, Yúnúsọ padà sí ìpìlẹ̀ rẹ̀. Yúnúsì sọmọ Ògbómọ̀ṣọ́ pàápàá, dípò pé yóò jẹ́ ọmọ inú ilé Ayílára. Ṣe rí gbogbo àwọn ọmọ tẹ́yẹ tán ṣe pẹ̀lú wọn ní ìsinyìí, iṣẹ́ àtòṣì ni. Gẹ́gẹ́ bí mo ṣe wí fún yín, iṣẹ́ àtòṣì ní mú wọn tàyà wọn. Irú àwọn eléyìí tó bá ní kán lọ rèé mú irun orí ìyá wọn wá kán fi gúnṣẹ́, wọ́n ó ṣe àwọn tó lè ṣerú tán ṣe yìí kò wá láì wọn ò ní guarantee.
Ìyàwó tó bá wà lábẹ́ irú àwọn eléyìí gan náà kọ́ lọ́ọ́ rèé sọ ara ìjọ tí ó bá gún wọn mọ́ṣẹ́, wọn ò ní mọ̀. Èpè kọ́. Ẹni tó lè ta gbogbo òdílé nítorí èèlò kan, torí ₦20,000, gbogbo òdílé, ó ta gbogbo òdílé láti lọ tẹ̀lé nìkan. Ìwọ ìyàwó inú rẹ náà sì ń dùn ẹ̀ tó jọ jẹ́nu 20,000. Wàláhì, ẹjọ́ tó bá tún wá 10,000 tí ò bá rí tán, bá ní wọ́n nídìí orí obìnrin, tí ò bá gbé orí rẹ lọ, kó pè mí lọ́mọ àlè. Ẹni tó lè ta gbogbo òdílé ẹ̀, ẹ sì tún wà pẹ̀lú ẹ̀. Ìjọ tí ó bá mú àwọn ọmọ tẹ ẹ ní gan, tí ó bá mọ gun ọmọ ṣẹ, ẹ ò ní mọ̀. Torí ẹni tó lè sọ pé kídìílé òun ọba run kó run lópin ìgbà tó wáyé pé wọ́n á ti lè fún òun ní 20,000. Ọ̀kan náà tó wà ní mọ́sálásí, wọ́n fẹ́ kírun yídì fún wọn, ó ní kán mọ fóun lódìdí ẹran. Tó bá fóun lódìdí ẹran àti ₦100,000, òun ò ní sọ̀rọ̀ wọn ní ti dáadáa. Ẹ sì níṣẹ́ Ọlọ́run ọba lẹ́ ń ṣe. Wàláhi azim summa billahi lazi la ilaha illa huwa, wàláhi azim summa billahi lazi la ilaha illa huwa, wàláhi azim summa billahi lazi la ilaha illa huwa, ẹ ò ní lábọ̀ rí. Àmọ́ nǹkan tí mo kàn mọ̀ pẹ̀lú yín ni pé kò sẹ́nì kankan tó bá fi lè fi ara tó fi nu Yunusa, wàláhi tàláhi, tí ó la túbọ̀ tọ̀tọ̀ dáa. Kò sí o. Àwàdà lẹ́pẹ́ o. Ẹnìkan náà ló sòkú bàbá rẹ̀ bí ó sòkú, kí mọ́ wulẹ̀ kí mọ́ sọ pé báyà bàbá ni àbíyà lẹ́nu ọjọ́ méjì pẹ̀lú information tó bá lọ́wọ́. Ó ṣe òkú, wọn ò pé Yunusa. Ó bá wa lọ́ba ní ẹbẹ́ ilẹ̀ ní kò ń wá. Ó ń sọ fáwọn tọ̀hún pé tẹ́ ẹ̀ bá pè mí, òun ò ní wá. Òun ti sọ fún òun gbòó kóun tó wá síbi òkú. Ẹ wo ìgbà tó fi kọ́kọ́ dé, tán bá wá announce fún pé lágbájá kú, owó announcement yọ kọ́kọ́ gbowó announcement lọ́wọ́ wọn náà, 30,000 àbí 50,000, pé wọ́n announce pé tó bá wá débẹ̀, kó tó kírun sókù lára, yọ kọ́kọ́ gba owó ìkírun sókù lára náà. Tán bá wá kírun sókù lára tán, tán bá fẹ́ jókòó, tán bá fẹ́ sáré ṣe àdúrà fókù, yọ kọ́kọ́ tí wọ́n tún gbowó èèyàn náà, wọ́n tún gbà lọ́tọ̀ọ̀tọ̀ ní. Ṣé mo fi bàjẹ́ ni? Èèyàn ará Ògbómọ̀ṣọ́, sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ni nǹkan tó padà gbẹ̀yìn rẹ̀? Kí ló padà gbẹ̀yìn gbogbo ìranù tó ṣe? Kí ni nǹkan tó padà gbẹ̀yìn rẹ̀? Àbálọ àbábọ̀, ibo ló gbé ọ̀rọ̀ ara rẹ̀ sí? Ibo ló padà kó ọ̀rọ̀ ara rẹ̀ sí? Ṣé kò padà mọ kàbùkù lọ́wọ́ àwọn tiẹ̀ tán ń dì kálẹ̀ káàkiri? Ó fẹ́ wá sòkú fún wa láǹṣe tiẹ̀, kó tó tún wá kírun sókú wa lára, ó tó fẹ́ gbowó lọ́wọ́ àwọn tí wọ́n tí nǹkan ṣẹlẹ̀ sí, tí wọ́n kú. Ó tún wá fẹ́ gbowó, wọ́n fẹ́ sòkú fún wọn, tó ẹsẹ̀ tó ń gbowó kó tó kírun sókú wọn lára. Àtúbọ̀tán wo lọ tọrọ fúnra ara rẹ̀? Ìlà fi sọ pé orí lẹ́san, bẹ́ẹ̀ náà ni ìkà náà lẹ́san. Níbi òkú yẹn, wọn ò pé tọ́ wá, ó ní wọ́n ṣàgbọ́n ₦100,000. Abálọ àbábọ̀ làwọn bá ní àwọn ti fún wọn ní ₦100,000 o. Wọ́n láwọn aláàfáà ti pín nǹkan wọn mọ́ra wọn lọ́wọ́. Ibo ló padà já sí? Àwọn tó mọ̀ invite rẹ̀ mọ̀mọ́ padà jẹ̀ka, torí ibi tí wọ́n wà náà, wọ́n ti ń pariwo níbẹ̀ náà, tẹ́pẹ́ náà ti gbé aago microphone náà ti ń bẹ̀ wọ́n: "Ẹ dákun, ẹ bá wa pẹ̀ wọ́n o. Àwọn eléwò ló gbé cooler ẹran o." Wọ́n ti gbé cooler ẹran, wọ́n ti gbé cooler ẹja, cooler ńláńlá tán fẹ́ fi sòkú, wọ́n tún ti gbé. Kò síbi tó gbé ti gbé fara nù wọ́n títí tí wọn ò ní bá wọn. Tó bá kú tán, ẹ mọ̀ rí nǹkan sọ pé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí, sọ yẹ kí irú nǹkan báyìí ó ṣẹlẹ̀, sọ yẹ kí irú nǹkan báyìí ó ṣẹlẹ̀, sọ yẹ kí irú nǹkan báyìí ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, Honourable Yẹpẹ̀, mo ti sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kódà kò bá àdìyẹn rìn, kò bá àdì ẹrẹ̀, ó ti fara inú Yunusa, yóò padà bábùkù bọ̀ ni. Gbogbo àwọn àáfàá tó mọ̀ ṣe comparative religion kálẹ̀ káàkiri ayé ọ̀kọ́ tí wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn náà bá padà tán bá reverse ara wọn, wọ́n padà rí pé lẹ́nu ìgbà tán sọ pé ti Yunusa làwọn ń ṣe ẹni tí wọ́n ti bá wọn. Bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà kan tó náà jáde kún, ó ní òun ní lọ́ọ̀yà kìnìún kan kún, òun sọ pé kan pẹjọ́, òun sọ pé kìnìún kan kún, kìnìún kan ẹni ní kún kún mọ̀ ṣe wo ló ń dí kalẹ̀ káàkiri. Mo ṣe fídíò lé lórí. Ibo ló padà já sí? Òun náà ò lè jáde sáyé mọ́ láti sọ pé bọ́rọ̀ ti ṣe rí nìyí. Wàláì sọ́bì láì lẹ́sí láì láì illa huwa, kò sí ẹ̀dá ayé kan, ẹ̀dá alààyè kan tó bá fara nu Yunusa lórí ààbò sí tá à ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́ tó ní ìlú fẹ́ fara nù. Bàbá oníráwà ní rìgìdì rìgìdì tí mo sọ fún yín pé tí mo sọ pé ó ń dẹrù kálẹ̀ káàkiri, tó gbẹ́rù lórí káàkiri, tó sọ pé òun di ráwà níkà.
Ẹbí léèrè nínú eré tó ń sá lórí olúwa rẹ̀, ibo lọ́rọ̀ padà já sí. Ó ń sọ authoritatively fáwọn èèyàn rẹ̀ ní pé lọ́ba ní kàyún ẹ rí ẹ gbúrò kíní kan nínú àwọn tó sọ pé àwọn òṣètò bàbá ìmọ̀mù wọ́n wá wọn tì, àfi táwọn bá parí táwọn ṣe. Ìjọ tó parí rẹ̀ níyàwó rẹ̀ sọnù. Gbogbo bí àwọn àfọ oníráwà ní rìgìrì wà, gbogbo wọn kò síbi tí wọn pín wọn pé gbẹ náà lé lórí kó pé yẹ pé kó padà lọ rí ríyàwó yìí. Kì í ṣe pé jọ́ náà wọ́n ríyàwó kán tó ríyàwó lé lọ́sẹ̀ kan tíyàwó rẹ̀ sọnù tó lu dàkó burúkú kálẹ̀ káàkiri. Zubairu Muhammed Taofeek kì í ṣe ń tẹ́lẹ̀ rọ́ọ̀lù. Ọlọ́ọ̀ba àkàndá ni, ọlọ́ọ̀ba ló dá mi. Tí mò ń ṣe yìí kì í ṣèfẹ́ nù mi. Mi ò jíjọ́ kan kí n pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ rí. Mo bá ìfẹ́ sọ̀rọ̀ báyìí láàrin òru nígbà míì, bí ṣe máa wá sí mi ni. Àkàndá ni, ọlọ́run fẹ́ rẹ jẹ ni ló fi gbé mi kalẹ̀. Wàláhì lazim sọ́mọ́ bíi láìlẹ̀ sí láìláì láhùá. Àmọ́ mo kì í nílò ẹ̀kọ́ ẹ̀ gbọ́. Mo sọ fún Yunusa, mo ní tán bá bíjà kó gbé microphone, kò síbi tó gbé ti gbé microphone tí ò ti ní máa fẹnu kọ. Ṣé rọ ni mo wá pa fún yín ni? Ṣé gbogbo ẹ̀ náà kò fi ní tó fi rọ́ọ̀lù rọ́bìtà, tó fi rọ́ọ̀lù gbogbo àwọn tó rọ́ọ̀lù, gbogbo àwọn àfáàdé ayé, èwo ni ò rọ́ọ̀lù tán? Gbogbo àwọn ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀ tó pé lòun bá ṣe eléwo ni ò ti rọ́ọ̀lù nínú gbogbo wọn? Ẹ̀ ń ṣàwàdà ni àbí ẹ tún máa faraàlú? Bẹ́ẹ̀ bá ṣe ń faraàlú, bẹ́ẹ̀ làbùkù ọmọ kàn yín. Honourable Yẹpẹ̀, àbùkù tí bẹ̀rẹ̀ sí máa kàn ẹ́ o. Wojọ́ tó ti sọ ọ̀rọ̀, wò gbà táwọn èèyàn ṣe tán ní ìsìtàn fún ẹ lésì. Ìwọ wo ọjọ́ tó ti sọ ọ̀rọ̀, wò gbà táwọn èèyàn fún ẹ lésì. Ẹ̀yin bàbá wa, àwa, ẹ wo àtijọ́ tẹ́ ti ń ṣe é bọ̀, ẹ wùjọ́ tẹ́ ti ń bọ̀rọ̀ ìgbésí ayé yín bọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹun ṣe pẹ̀lú Saheed Shittu nǹkan kan, irọ́ ni, òótọ́ ni, irọ́ ni, ẹ̀yin ni, ẹ̀yin kọ́. Ẹ wo bí tọ́rọ̀ gbé ti, ẹ wo bí tọ́rọ̀ káṣírí ti bẹ̀rẹ̀ sí mọ́ tún nìsín látara Yunusa. Kò sẹ́ni tó fara nù títí ẹ̀ ò ní bá. Èmi ò, mi ò ní mẹ́ẹ̀mí tí mo sọ fún yín pé bàbá wa Ogunlọ́lá, ó ní ire lèmi ó ṣe, mi ò ní ṣèkà. Bí ire bá di kíní, bọ́ bá di kíní kan ni ìpàdé dọ̀hún ni. Èèyàn ò sì ní kú sí ọwọ́ ọ̀tá, èèyàn ní ó padà rẹ́yìn ọ̀tá, torí pé kí dáadáa ọmọ bá wù àwọn tó ń bọ̀ lẹ́yìn kó mọ wù wọ́n ṣe dáadáa lọ́lọ́run ọba, dáadáa náà lọ́lọ́run bá ṣe ń fẹ́ kán máa ṣe. Ìlà àfi lè kú sí yín lọ́wọ́, a ò lè kú sí yín lọ́wọ́. Gbogbo ẹni tí máa ń ṣe ibi lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ lọ rí sọ ara yín. Tẹ bá fi àbòsí, tẹ bá fi rọ́ọ̀lù ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe rọ́ọ̀lù náà lẹ́sìn fi bẹ́ẹ̀ lọlẹ̀ lọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo fẹ́ kẹ́ ẹ gbádùn ara yín pẹ̀lú fídíò yìí. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ẹ mà káàbọ̀ o. Kí ni ẹ fẹ́ bá wa rà? Gbáyé pẹ́ wà, bẹ́ẹ̀ sì ni gbáyé là wà. Èwo ni kí n mú wá?
Ọ̀dà, ẹ̀mí gígùn lèmi fẹ́ rà.
Gbáyé pẹ́ náà ní jẹ́mìí gígùn. Mélòó lẹ fẹ́?
Ẹyọ kan péré òun mo fẹ́.
Ìgbìyànjú rẹ dà?
Ọ̀dà, ẹ bá mẹ́mí gígùn.
Lóòótọ́ ní ìgbìyànjú rẹ kójú òṣùwọ̀n, ó yẹ ń fẹ̀mí gígùn rẹ lé ọ lọ́wọ́ ni, àmọ́ àwọn òbí rẹ jẹ gbèsè gbáyé pẹ́ 10 lẹ̀. Mi ò ní lè fún ọ àfi bó o bá san gbèsè ọ̀hún tán. Àbí kì í ṣèwọ ni?
Jẹ́ ń gbáyé.
Wo jẹ́ ń gbáyé. Bó o bá gbáyé gẹ́gẹ́ bí orúkọ rẹ, o ní láti san ìgbìyànjú àwọn òbí rẹ ni o. Àwọn òbí rẹ takú sáyé ni, wọ́n ń gbélé ayé bíi pé wọ́n fẹ́ jù sáyé ni. Àwọn ti gbàgbé pé gbèsè ẹ̀mí táwọn gbà láwìn, àwọn ọmọ àwọn ò san. Kódà bẹ́ẹ̀ bá rí san, arọ́mọdọ́mọ yín ò san o. Torí pé kí ni, ó ṣeé ṣe kó di ọ̀rọ̀ ẹ̀mí kúkúrú sídìílé yín. Ẹ nílé báwọn gbélé ayé òun pẹ́ báwọn ti wà ń bẹ̀ òun.
Gbèsè ẹ̀mí gígùn.
Bẹ́ẹ̀ ni, ṣé wo ò mọ̀ ni? Ẹni bá lo kánòkò lọ́sàn-án yóò rìnrìn rẹ̀ lóru. Ṣọ́gá àwọn tí ń bẹ nílé ayé yìí tó ń ṣoògùn àìkú, ayé ọmọ wọn ni wọ́n ń jẹ máyè. Ó wẹ̀yìn rẹ̀ wò, ikú ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Iṣẹ́ mi, dákun, má jẹ́ kí kó pọ̀ ọmọ kò sí ilé mi.
San gbèsè rẹ̀, ìdílé yín ló jẹ gbèsè. Kódà tẹ́ ẹ̀ bá rí san kíákíá, ikú ọ̀pọ̀ ọmọ kò sí nílé, ikú ọ̀pọ̀ ọmọ tí ń bẹ nílé, ikú ọ̀pọ̀ àwọn ọmọdọ́mọ wọn. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Orí púpọ̀ ọmọ ológo.
Alájẹ tó kàn dá o, ẹ tọ́jú ẹ̀mí yín o, bẹ́ẹ̀mí bá wà nírètí ń bẹ.
Mo ní ọ̀rẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òtítọ́ Inú. Gbogbo nǹkan lọ̀bùn ní, kì í ṣe bíi tòrónù. Ọ̀rẹ́ mi oníwà tútù bí àdàbà, ọ̀rẹ́ mi tòótọ́. Ó làkóyawọ́, kì í sì í figbá kan báyìí bọ̀kan nú. Nítorí rẹ̀ mo ṣe wò sùsù pé ẹ jẹ́ wá oríire fún.
Iṣẹ́ rẹ̀, owó ló bá rà fọ́rẹ́ rẹ̀ kínú rẹ̀ lè dùn.
Owó tòótọ́, owó dáa, owó sì níyì. Bí n bá rówó fọ́rẹ́ mi, owó mọ̀ tán. Àmọ́ bí n bá roríire fún, yóò lò ó lò yóò tún fi sílẹ̀ dọ́mọ.
Tó oríire mélòó ló wá fẹ́ rà fọ́rẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀?
Oríire méjì péré náà ni.
Kò burú, yóò ná ní ìgbìyànjú mẹ́rin.
Mẹ́rin?
Bẹ́ẹ̀.
Ẹ wá, ìgbìyànjú mẹ́ta péré ní bẹ lọ́wọ́ mi.
Léyìí tó túmọ̀ sí wípé ó jẹ mí ní ìgbìyànjú kan.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ rẹ̀, rántí pé tó bá ti ń wá ọjọ́ oríire, mọ́ ń ra ẹyọ kọ̀ọ̀kan lẹ̀ fọ́mọ rẹ o, nítorí ọjọ́ ọ̀la.
Ìyẹn mà di dandan. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ mi dàbí oyè àwòdì tí ò rán tarẹ̀ tí ń rán tẹni ẹlẹ́ni. Gbogbo oríire tí mi ń rà yìí kì í ṣe fún tọ̀rẹ́ mi nìkan, mò ń ra tọmọ mi pẹ̀lú.
Ó dà bẹ́ẹ̀, ngbà.
Ẹ ṣeun, àmọ́ ẹ bá ń tọ́jú oríire ẹyọ kan yìí fọ́mọ mi. Ó dàbọ̀.
O fi oríire kan yìí, o fi kún méjì tí ń bẹ lọ́wọ́ mi, àbí?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ rere, nítorí inú rere rẹ, mo yọ̀ǹda gbèsè ìgbìyànjú kan tó jẹ mí, mo yọ̀ǹda ẹ̀ fún ọ. Nítorí pé oore òun lóore máa ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Á kù sórí rẹ̀.
Àmín.
Ni yóò jẹ́ tiwa àti táwọn ọmọ.
Ẹ ṣeun.
Ẹ tọ́jú ẹ̀mí yín o.
Àfojúsùn, mo kó ìgbéga mẹ́ta fún ọ, ó dá méjì padà, olóòfẹ́ filẹ̀ fún ọmọ. Àwọn òbí rẹ ní ìgbéga méje pẹ̀lú méjì, ó jẹ́ mẹ́sàn-án. Àfojúsùn, ó ò ṣe mọ́ kó mẹ́ta yìí lọ.
Rárá, ìgbéga wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀dá kúkú débi tí ń lọ. Èyí tó ń wò yìí, iṣẹ́ ọwọ́ àwọn òbí mi ni. Dákun, kí ni iṣẹ́ ọwọ́ tèmi? Kí làwọn ọmọ mi ò jogún bá? Dákun, bá ń tọ́jú rẹ̀ lẹ̀ fáwọn ọmọ mi kí ìgbéga má bàa dohun ìtàn nínú ìran mi. O ṣeun.
Ọ̀rẹ́ mi àìmọ̀ kan tó fira rẹ̀ sọ́fà. Orí bíbí èrò fẹ́ rà báyìí.
O ṣeun ọ̀rẹ́ mi, orí ibú, orí ibú méjì péré mo fẹ́.
Méjì. Orí ibú tó rà níjọ́wọ́ ní tí o ti yá lò tọ́nù.
Ẹ mélòó ni kí la láìmọ̀ kan tó rò pé òun mọ mẹ́wàá yóò rà tó kọjá orí ibú.
Kò lè kọjá orí ibú.
Àmọ́ eléyìí èmi kan mo fẹ́ lò ó. Mo fẹ́ fi tàyàn kan lọ́rẹ ni. Ṣeun, òpè lórí mi tó lóun fẹ́ fi mí ṣọ̀rẹ́. Mo gbà, mo wá rí pé orí ibú wù ni, mo wá fẹ́ ra orí ibú kí n fi ta ọmọ ọ̀rẹ́ mi lọ́rẹ.
Nígbà tó jẹ́ pé o fẹ́ fi tàyàn lọ́rẹ ni, ìta fún ọ.
O ṣeun.
Àmọ́ o ò lè kó méjì lọ.
Kí ló dé?
Ẹyọ kan ló mú lọ.
Kí ló dé?
Nítorí wípé bí n bá fún ọ lọ́yọ̀ kan, ìwà tọ́jú ẹyọ kan fọ́mọ rẹ, dandan sì ni kọ́mọ rẹ ó gbà o. Nítorí ìgbà tá a fi wíkà la fi ń san.
Orí mi sọ, orí mi sọ, orí mi sọ. Ẹ ọjà ẹ fẹ́mi lẹ́yọ̀ kan ní ìsìn. Ẹ ìmẹ̀lẹ̀ ìlọ, Fọmọ ọ̀rẹ́ mi fi yíhun lẹ̀ fọmọ mi. Ó wá dórí ibú mélòó tí mo ti filẹ̀ fọmọ báwọn?
Ẹ bí n bá ní kí n kà gẹ́gẹ́ bí oníbàárà mi, onító mẹ́ta ńlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ eléyìí táwa àfikún yìí ọwọ́ ajẹ́ mẹ́rin, ọmọ rẹ ló sì ní gbogbo ẹ̀ o.
Á tún rà á lẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ fọmọ.
Bẹ́ẹ̀ ni, bí wọn ò bá rà, ta ni ó ti wá rà?
Ọmọ etí bàbá mi rà lẹ̀ fún mi ni. Gbọ́, jẹ́ n sàṣírí kan fún ọ. Sórí níran wa, wọ́n ti rò mí pin, wọ́n lé mi nìkan mú lórí ibú lọ́wọ́, mo sì gbà. Wo ìrà orí ibú rẹ́kẹ̀rẹ́kẹ́ lẹ̀ fún ọ ni. Wọ́n borí ibú lẹ̀, gbogbo ọ̀rọ̀ wa pátá wọ́n sórí ibú.
Wọ́n sọ̀wọ́ mi oníbàárà mi. Bó o bá fẹ́ ọ̀pọ̀ ìtúbọ̀ kó sí wa bí tí bá bẹ lórí bá mi ò bá tó ọ, ẹ̀ka kan sí mi kó tó mọ̀ bọ̀ ni ó ti yá.
Àmọ́ ńgbà mi ó lè bọ́ sí gbèsè o.
Àìmọ̀ kan ó ń bàárà mi ní ọ̀, bó o bá fẹ́ mẹ́wàá láwìn yìí kò fún ọ.
Ọ̀rẹ́ mi orí ibú. Ọkọ̀ máa ń gbé tọwọ́ rẹ̀, ó máa ń gbórí ibú mi, máa ń gbórí ibú mi.
Eléyìí náà dáa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, torí pé mo fẹ́ràn rẹ̀ pọ̀ mọ́ ń bá mi rajà o. Sọ ọmọ pé ẹyọkọ ló ní kí n fílẹ̀ dánmọ́ rẹ tẹ́lẹ̀, mo tún ti bẹ́ẹ̀ fọkàn kan ọjọ́ méjì pẹ̀lú tilẹ̀ ọjọ́ márùn-ún.
Ẹ wọ̀ rẹ o, ṣe aráyé o, ẹ wá lórí ibú ọ̀dà, ẹ wọ́n lórí ibú ti ń sèyàn lóore.
Èmi nu.